Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rìnrìn ká sọ pa.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ìbàrẹ̀ Ọlọ́run gbogbo ẹ̀dá dámọ̀ alágara akọ̀. Ìwọ lọ́ba tí gbani, ọba tí fúnni, ọba tí mọ̀ ni, ọba tí gbọ́ni, ọba tí gbọ́ni, ọba tí gbọ́ọ̀yàn. Ọlọ́run ọba mi tí gbé gbogbo ẹ̀dá dámọ̀. Ọlọ́run ọba mi tí ń bẹ láàyè tí ò ní kú láéláé. Àwa márìndín lórúkọ rẹ o, ọba aláàánú àtolórí ọ̀fẹ́, gbọ́nigbọ́ni, gbọ́ọ̀yàn gbọ́ọ̀yàn, fúnifúni, fúnyàn fúnyàn, kẹ́nikẹ́ni, kẹ́ẹ̀yàn kẹ́ẹ̀yàn, woniwoni, wòòyàn wòòyàn. Yóò bá lónìí káyàbàyàbàyàbàyàbà ẹ woniwoni, wòòyàn wòòyàn tún lórúkọ rẹ̀ jẹ́ duniduni, dùnyàn dùnyàn. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ríni ríni, ríyàn ríyàn. Yóò bá ti pé ìlẹ́ ọba mi àláwòrán bí Ọlọ́run ọba nìkan náà lọ́ba tí í ṣohun gbogbo nínú ohun gbogbo, fẹ́ni gbogbo, nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Awímáyẹ̀hùn àṣe ìtọ́mọ aráyé rò pó ṣòro ó ṣe. Gbangba wálé àníhàn, òkodoro ọ̀rọ̀, àrí ìró àlá tí gbọ́mọ délé olólà délé ọlọ́lá láì wá láti ilé olólà, látọjú àlá náà ni ó sì ti transfer ọmọ lọ ipò ọlá. Ọlọ́run ọba mi tó lànà lò ní lọ́la lọ́lá yóò tún lọ́la téèyàn ó lò lọ́la lẹ́ẹ̀ o. Àkìkì tán, àkìkì tán, àgẹ̀gẹ̀ tán, àwí ìwé tán, àwá àwá tán, àkòkò tán, àká àká tán, àyìnyìn tán, àbá àbá tán, àlé èlé tán, àyà àyà tán. Ọlọ́run ọba mi òun là pèpè tán. A pè é láàárọ̀, òun jẹ́. A pè é lọ́sàn-án, ń dáhùn. Ó tún dọ̀wọ́ alẹ́, a pè é, kò fìgbà kankan sọ pé tí òun di lẹ́ o. Ọba mi àláwòrán bí ọ̀rọ̀ rẹ̀ lágbára á pọ̀. Àṣewọ̀ lọ́lọ́run báyìí, Ọlọ́run lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíì. Ìwọ ló ṣe mí báyìí, ó mọ̀ mí báyìí, ó mọ̀ mí báyìí, ó jẹun wà báyìí, káyé ọmọ rí mi báyìí, kán máa rí mi wò báyìí, bí ìran báyìí, kó dáa fún mi báyìí, kó wà dáadáa báyìí, kó dùn báyìí. Ìwọ náà ló tún ní kó dùn, kó pọ̀, kó pẹ́. Yorùbá ló ní ṣókí lọ́bẹ̀ oge, ọbẹ̀ tiẹ̀ àṣì àṣì ìsìtán ni. Àpátápá ààrẹ ẹkùn ọkọ̀ òkè awífúnni ká tó dání, àgbà tó kọjá ìjàkadì, akóni lójú ọ̀nà, abániwóhun re bá àfẹ́. Ìwọ náà lábániwọ́ràn bẹ́lẹ́sẹ̀ ọ̀bà rí dá ní kẹ́ni. Ọlọ́run ọba mi tó jogún gbogbo látara tiẹ̀ nìkan, ìwọ ló ní, ìwọ ló jogún ẹ̀, ìwọ ló ń lò ó, ìwọ ní dáúlà rẹ ò ní tán láì fà àbàdà. Àbájọ táwọn òyìnbó ti pè é lórúkọ dáǹtí rẹrẹ. Wọ́n ní ìwọ ní immortal, wọ́n ní ìwọ ní incomprehensibility, kò sẹ́ni tó lè mọ̀ ọ́. Olódùmarè, kábíyèsí rẹ o. Mo wò ọ́ sùnsùnsùn, mo ní ìwọ la panumọ́wàgún, olókìkí òru, olókìkí àárọ̀, olókìkí ọ̀sán, olókìkí ìdájí, olókìkí ìgbà gbogbo. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rọ̀ máa wo kí ni kẹ́rọ̀ máa bẹ̀lẹ́kún, ìwọlé ya máa kì bẹ́ẹ̀. Olódùmarè, ọ̀bá láyọ̀yọ̀ kẹ́rù ọba láyọ̀, ìwọ náà tún ní Ọlọ́run ọba mi àláwòrán bí kàkàkà tó kọjá kókókó, gbìngbìngbìn tó kọjá gbìngbìngbìn. Ọlọ́run ọba mi tá a gbé tá a lè dá gbé, àtì a lè dá àtì, awó a lè dá awó, agé kò ṣeé gé, ayé àbàyàbà. Ọba mi tó kàn dá gbogbo nǹkan lọ sáàlà sálálú, ó dáa tán, kò sẹ́ni tó dáa. Ọba mi tó mọ̀ tán, kò sẹ́ni tó mọ̀ ọ́n. Ó dùn tán, kò sẹ́ni tó dùn tó. Ọba mi tó rin tìbútòrò ayé já lẹ́ẹ̀kan ṣoṣo, kò sẹ́ni ó lè rìn já. Ó mọye yẹ̀pẹ̀lẹ̀, kò sẹ́ni ọmọ bíi tiẹ̀. Ó mọye omi tí ń bẹ ní òkun, kò sẹ́ni tó mọ̀. Àwọn ẹja inú ibú yìn, gbogbo wa náà là ń ṣe kábíyèsí fọlọ́hún. Ọlọ́run ọba mi tí ọjọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọba ayé ni ayé lè rọ̀ lóyè ń gbọ̀jẹ́ páwọn ni wọ́n fi jọba. Ẹ dákun, ta ló wá fi ọ́ jọba o tá a fi ń pè ọ́ lọ́ba?
Ta ló fi ọ́ jọba tá a fi ń ṣe kábíyèsí? Ìwọ ni adé tí ó pẹ́ lórí rẹ̀ tá a lè sọ pé kádé ó pẹ́ lórí fún. Ìwọ ni bàtà tí ó pẹ́ lẹ́sẹ̀ tá a lè sọ pé kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ rẹ̀. Ìwọ ni àṣẹ tí ó pẹ́ lẹ́nu tá a lè sọ pé káṣẹ ó pẹ́ lẹ́nu. Ìwọ ni ìrùkẹ̀rẹ̀ tí ò ní dókinni lálẹ́ tí ò sì ní kúrò bó ṣe wà. Àgbàlá rẹ̀ kọjá gbogbo àgbà ńlá ayé. Ọba mi tí ò gbáyé gbàgbede méjì gbọ́run níbo ni wọ́n ń gbé, òun náà ló mọ̀ ọ́. Torí ìwé mímọ́ kan sọ pé nígbà tí Olúwa Ọlọ́run àwọn bàbá wa tó ṣe bẹ́ẹ̀ tó dá ayé àti ọ̀run, ńbo ló wà nígbà tí ń dá? Òní ọ̀làgbára ẹkú lélẹ̀ yìí. Bá a bá ti yan Ọlọ́run báyìí lórí ìtẹ́, a máa mira, a máa yí báyìí. Ọlọ́run bá mi tó yí tí gbogbo ayé ń sá kíjokíjo. Ọlọ́run ọba àti ta ni ẹni tí ò lè dààmú kò tí ì dá, kò sì ní í dá láéláé. Ó dá dúdú, ó dá yìnrìn, ó dá pupa, ó dá àwọn kan wọ́n ń gbénú ilẹ̀, àwọn kan ń gbénú omi, ó dá àwọn kan ń gbé òkè ìpẹ́, àwọn kan ń gbàgbede méjì ayé òun ọ̀run, àwọn kan ń gbénú afẹ́fẹ́, kò sẹ́ni tó lè rí wọn. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀. Àwọn kan ń gbénú ọ̀run, wọ́n lọ́dà ayé kan ò ní lọ ní ọ̀run kó padà bọ̀ láyé àtàlàáfíà. Ń bọ̀ jẹ́ wípé ń ti ń bẹ́ẹ̀ melting point ti ẹ̀ kọjá 100 degree Celsius táyé gbé tiwọn sí báyìí. Háyì, àwọn bàbá wa mọ Ọlọ́run dáadáa. Wọ́n ní nínú orin Kérúbù àti Séráfù, wọ́n ní bàbá tó dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú ayé ló ṣe ẹ̀kẹ́dógún, ìyìn ní forúkọ rẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí di sí ni, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí di sí ni. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, rahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ilé o. Ẹ̀yin tẹ́ ń bẹ ní ilẹ̀ adúláwọ̀, ẹ kú ilé o. Ẹ̀yin ti Asia, ẹ kú ilé o. Ẹ̀yin ti Europe, ẹ kú ilé o. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní South America, ẹ kú ilé o. Ẹ̀yin tí America náà, ẹ kú ilé o. Ẹ̀yin tí ibo ló tún kù, ẹ̀ continent tí ì bá dáa kọ, ẹ̀ mọ́ bínú. Tọ́ Dókítà Ọlámídé orí ètò Ṣọwọ́nyá, mo ṣe bẹ́ẹ̀ tí mo wà lónìí. Mo tún ti dé bìbà náà nù ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì míì lórúkọ gbogbo àwọn tájọ máa ṣiṣẹ́ lónìí. Ah, Idris, thank you very much. Àáfàá tó dáńtọ́ ni, akọ́ṣẹ́mọṣẹ́ àpòṣẹ́pọ̀, òun ló ń jẹ́ kí ẹ máa wò mí báyìí. Mo dúpẹ́ o. Emmanuel Káyọ̀dé, Emmanuel àti Káyọ̀dé Pamílẹ́rìn ọjà ẹnu mi àgò, ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́ o. Ah, wọ́n ṣàwá gbogbo ẹ̀, wá gbogbo ẹ̀ tá a fi dórí ètò lónìí. Alẹ́ mi kì í ṣèèyàn lọ́kọ̀ọ́ Ọláolúwa lówó sọyọ̀, òun ló gbé wa sórí afẹ́fẹ́. Àdúpẹ́ o. Àánú Olúwàpọ̀ ọmọ ògùn níyì, àdúpẹ́ o. Pòròfẹ́ ọmọ bàbá Kọ́ládé, àdúpẹ́ o. Ọ̀pọ̀yẹmí Àmọ́sùn, àdúpẹ́ o. Adéṣẹwọ̀ ọ̀ṣọ́ òun bẹ lẹ́kọ̀ọ́ báyìí, àdúpẹ́dúpẹ́. Lọ́kọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nílé agbára, ẹni tó jọ̀gá wa ní àyín, Stephen ọmọ bàbá Adéwálé, àdúpẹ́ o. Lókọ̀ ọ̀gá pátápátá àti aláṣẹ àti olùdarí ìkànnì Kaftan lápapọ̀, ọmọọba Adéwọlé Adébáyọ̀, thank you very much. Ẹ wò ó, Samuel Olúbáyọ̀ Ọlámídé lórúkọ mi, apọ́nbẹ́pọ̀ representer, MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàbàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò àgbáyé. Èmi kan náà ní giant of Africa, òmìnira ilẹ̀ adúláwọ̀. Ọlọ́run ló pé orí bẹ́ẹ̀. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n máa yìí kó gbà yí ọgbọ́n máa yí gbèrègede kátí òde ọmọ bọ́ọ̀ òkè ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọbọ̀ mọ́ lọ́tàn kí n tó lọ lókè ìdèrè. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kọ́lọ́lọ́mọ̀ bá pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ́sàn alágbàlọ́ ńlọ́lọ́rọ́. MC Tẹ́ ẹ wò yìí, èmi máa sọ fún yín pé jù pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtà ya pátápátá àpàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó máa yún mi, ó yún mi, àníkílá yún mọ́ ètò Dókítà Lámìdé Ṣọwọ́yà. Èyí máa kó lè rí ìtọ́kọ̀ mi ọmọ wa. Ẹ̀yà máa ṣe bẹ́ẹ̀ ṣètò kọ́lẹ́wọ̀ ṣàánú ni. Màmá wa mi nígbà tó ti ń bọ̀ mọ́ tẹ̀lé ọ, ìrẹ́ mi ní ó pè ní Ìdírísù. Ọmọ mi ní èmi mo máa ń fún lágbo náà fún lágbo yọ mẹ́gbọ́n ọmọ tí ó ń pè ní Káyọ̀dé ń pa mí lẹ́rùn. Bọ́ọ̀ bá rí tí wọ́n rẹ́rìn gbèsè èèyàn lásán orí. Ọ̀rọ̀ àkọ́ wò ó. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ dókè lọ́hùn-ún. Ẹ gbádùn mi dọ́gba lónìí lágbára Ọlọ́run. Èmi àti SB tí ńlájọ wà lórí ètò, ẹ gbádùn wa dọ́ba. Ẹ àmọ́ ṣe mọ̀ wípé ẹyẹ ò ní fapá kan fò. Dókítà Ọlámídé, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún. Bí mo bá rí jẹ́ lówùúrọ̀, ìwọ ni orin míì tún ń bọ̀ tẹ́ẹ̀tún ṣe bẹ́ẹ̀, tẹ́ẹ̀tún ṣe tẹ́ẹ̀tún tí ó tún borí afẹ́fẹ́. Ẹni tó kò dín ìsìn rẹ̀ mo gbé wáyé ní ẹ̀tàn. Ara lẹ́rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ẹ ká ṣe nǹkan kan kọlọ́run ẹ̀dá kan kọ́ ṣàánú wa. Yọ lágbára ìyọ́ pọ̀. Bí n bá dé kí n wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n kẹ́ mi, tí wọ́n gẹ̀ mí nígbà tí mo wà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́yá làwà, Démọ́lá mi Suzy ọmọ yóyó yóyó Ṣọwọ́yá, óyá o, Ṣọwọ́yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́yá.
Miss Kòńkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ, Miss Kòńkẹ́lẹ́ tótótó.
Ọlágara akọ yóyó yóyó ṣọwọ́ yamba ló sọ kékeré kẹ kẹ́kẹ́ yóò kọ́ ọmọ aláyọ̀ ọjàgbá nǹkan ó gbé nǹkan hánu. Àlejò mi ti wà ń kalẹ̀, àmọ́ kí n tó gbàlejò mi wọlé, ọpẹ́ olóore àdá àdá tán, ọpẹ́ olóore àdá àdá tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọ́jú mi ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́, ọpẹ́ mi ò tán. Láti ìpínlẹ̀ Èkó wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ ìpínlẹ̀ Ògùn, wọ ìpínlẹ̀ Kwara, tó fi dé ìpínlẹ̀ Èkìtì, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ jẹ́ àwọn ní ètò ní àbájì gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìrì fìyìn. Tára àlejò mi lónìí, àlejò mi lónìí iná ní Isaiah Ọmọnìyí, tí ọ̀pọ̀ mọ̀ sí Icebeat. Kí ni iṣẹ́ tí ọ̀dọ́mọkùnrin yìí ń ṣe? Kí ló gbé e débẹ̀? Kí ló dé tí kò fi lọ sápá bí tó fi jápá bí ló lọ? Nígbà tó lọ apá bí, bó ló ti ṣe é tó fi wá di gbajúgbajà níwọ̀nba ọjọ́ orí rẹ̀? Kí ló dé tó wọ́n wà lára àwọn tí wọ́n máa fi láptọ̀pù wọ́ọ̀kì káàkiri? Kí ló dé tó wọ́n wà lára àwọn tí wọ́n máa jalè? Kí ló dé tí ó wà lára àwọn tí wọ́n máa lù ní jìbìtì tó fi múṣẹ́ ọwọ́ rẹ̀ lókùnkúndùn? Lọ́rẹ̀ nílùú Ọ̀rẹ́ iná ni ọ̀gá mi dáadáa, ọ̀rẹ́ mi, ó ti dọ̀rẹ́ mi báyìí. Kọ́lọ́wọ́ dákun kó ṣàánú wa. Arúgbó ọjọ́, ọmọọba arúgbó ọjọ́, ó tọ́jú mi, òun náà ló mú mi dọ́dọ̀ Icebeat. Ọmọọba arúgbó ọjọ́, mo dúpẹ́ o, thank you so very much. Ọ̀yá, ẹ jẹ́ ń gbàlejò mi wọlé ẹ̀, torí ẹ̀ tún jẹ̀bùn látọ̀dọ̀ àlejò mi lónìí. Àlejò mi, ẹ mà káàsán. Ọlágbára pọ̀, ọlágbára pọ̀. Ẹ já ṣe é báyìí nítorí àkókò wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nílé, ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà láti ṣe bẹ́ẹ̀ gbàgbé àṣà àti ṣe?
Tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ kọ àmín, ó tiẹ̀ tí ó ti wá dàrábà gbogbo wa. Àmín ṣé àwọn bàbá gbàdúrà tán á pè àmín àmín. Bóò lẹ ṣe máa ń kọ ẹ kọ́ ní ha mi i ní àbí wàláì wàláì kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo wa náà láti ṣe àwa náà irú dókítà Ọlámídé, èmi náà ti sì í lọ lọ́pọ̀lọpọ̀ kó tó di wípé a ṣẹ̀ṣẹ̀ wá mọ àkọ́tọ̀ rẹ̀ wípé kò sí ní tí ń bẹ lẹ́yìn rẹ̀ kò sí ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kọ àmín, ẹ kọ a mi i àrùn náà ló ní àmì tò, i ẹ̀yìn ẹ̀ náà ló ní àmì ní mí, àmì dòmí. Ó yàtọ̀ sí àmì tẹ́ẹ̀tún wá fi ní tó lóyìnbó ń pè ní n tẹ́ẹ̀tún fi sẹ́yìn rẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ní àkọ́tọ́ èdè Yorùbá, kò bá gbà mu, kò bójú mu, kò bá nǹkan kan mu rárá. Nígbà tẹ́ ẹ bá ń kọ àmì, ẹ má ṣe bí wọ́n ti ń kọ amen lédè òyìnbó, eléyìí tí wọ́n kọ a mi i ní. Ẹ̀yin ẹ kọ a mi i bó ti rí náà nù. Ẹ jẹ́ n dókè lọ́hùn-ún, tí n bá padà dé kí n máa tẹ̀ wájú. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó àlejò mi ti ń bẹ ńbẹ̀, àlejò mi Icebeat Isaiah Ọmọnìyí, ẹ bá mi kí àwọn aráalé káwọn aráalé ọgbọ́ o.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kí gbogbo aráalé ọmọ ní ràbáàjì gan ní sùkúńpẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyìn.
Orúkọ tèmi ni Isaiah Olúwatóbilọ́ba Ọmọnìyí. Gbogbo àwọn èèyàn tó mọ̀ mí sí Ice Pondis, Ice Beats. Mo ń ṣe
Olúwatóbilọ́ba Ọmọnìyí, ọmọ ìlú ibo náà ní Isaiah Olúwatóbilọ́ba Ọmọnìyí?
Ọmọ Ondo State.
Níbo nípínlẹ̀ Ondo?
Ìrèlè, ọmọ Ìrèlè ní Ondo State.
Àbúrò ọlá olúwo olówó sọyọ mọ̀ rèé o. Ọlá olúwo olówó sọyọ, àwọn èèyàn rẹ náà mo gbé wá sórí ètò yìí. Kódà Isaiah Olúwatóbilọ́ba Ọmọnìyí Icebeat, apàdé lọ́rẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tọ́ ẹ já ṣe é báyìí. Kí ni iṣẹ́ tí Isaiah Olúwatóbilọ́ba Ọmọnìyí tí ó ń ṣe? Irú iṣẹ́ wo lè ń ṣe?
Iṣẹ́ orin ni olórin ni wá, à ń kọrin, a dẹ̀ tún bá àwọn èèyàn ṣe orin.
Ẹ̀ ń báwọn èèyàn gbórin jáde, ẹ̀ ń báwọn èèyàn porin pọ̀, olóòtú orin ni yín.
Bẹ́ẹ̀ni.
Pè ní producer.
Bẹ́ẹ̀ni.
Padà kó tó di pa lọ jìnnà rárá, Icebeat, ẹ̀ ká tó lọ jìnnà rárá, àwọn aráalé wọ́n fẹ́ ẹ̀ ní èèyàn mélòó lẹ́nu fún lẹ́bùn lórí ètò yìí lónìí? Ẹ̀wọ̀n a máa ń fún wọn lẹ́bùn ńlá ńlá ńlá. Bí èèyàn mélòó lẹ́nu fún lẹ́bùn?
Èèyàn bíi méjì sí mẹ́ta tí ó bá rí lucky ní èmi, ó máa jẹ̀bùn.
Ọ̀dà àwọn tí wọ́n jẹ̀bùn, ẹ̀yin tó jẹ̀bùn, ẹ ti wà nílẹ̀ ní ràbájì gan. Ẹ bá ṣe é báyìí, ẹ báwo lẹ ṣe ẹ kọ́ iṣẹ́ gbígbórin jáde yìí ní abẹ́ mu wá látọ̀run, àti pé gbà wo lẹ kọ́?
Ẹ̀bùn tí wọ́n mú wá látọ̀run ni, ṣùgbọ́n àtúnkọ́ sí, àtúmọ̀ sí.
Ìgbà wo lẹ kọ́ iṣẹ́ orin yìí, iṣẹ́ gbígbórin jáde iṣẹ́ pẹ̀lú, àti pé ọdún mélòó, oṣù mélòó náà lẹ fi kọ́?
Kò sẹ́ni tó lè mọ nǹkan tán, so Àárín oṣù 6 sí ọdún kan òun ni mo fi kọ, ṣùgbọ́n even up to now mo ṣe ń kọ́ sí torí kò sẹ́ni tó mọ̀ pẹ́pẹ́.
Ọ̀rà, kí ló sùn yín dèdí wípé ẹ fẹ́ lọ kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń gbórin jáde, bí wọ́n ṣe ń porin pọ̀? Iṣẹ́ pọ̀ ní ẹ̀. Kí ló gbé yín débẹ̀? Kí iṣẹ́ yìí lọ rò ní àbáwọn òbí yín ló rò ó?
Láti secondary school ìyẹn ni mo ti wà tí mo ti like orin. Even láti church mo tún wà lára choir tí mo ń kọrin. Orin ló wà ní ẹ̀jẹ̀ mi, mo ti like ẹ̀ láti kékeré wá. So ìgbà tí mo dàgbà, mo ti rò pé ọ̀nà mi lélẹ̀, so mo fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, òun mo ṣe lọ kọ́.
Fún ara yín lọ gbéra yín lọ láti lọ kọ́, àbáwò òbí yín kẹ́ ẹ lọ kọ́?
Ìgbà yẹn náà a wà kékeré, so àti ìdálẹ̀ àwọn òbí wa ló fi ọwọ́ tì wá lẹ́yìn.
Tọ̀, ọ̀rọ̀ ẹja ṣe báyìí. Icebeat tẹ̀ ń wo òun náà ni ó jẹ́ producer tí wọ́n máa ń gborin yín jáde. Ó sì ṣe bẹ́ẹ̀, ẹ ò pójú wọn, ojú ọmọ kékeré ni. Nígbà wọn bẹ̀rẹ̀, nígbà tá a pàdé lọ́rọ̀ mu ní àá ọmọ kékeré báyìí, bóò lẹ ṣe rìn? Wọ́n wá ṣàlàyé fún mi. Àwọn dẹ́ndé ọ̀rọ̀ ń bẹ ń bẹ tó yẹ ká sọ lónìí, àmójú òpó yìí ṣe bákan bákan. Ẹ̀wọ̀n á gbìyànjú bọ́lọ́hún tí ń bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ yóò kúkú da Icebeat yóò wọnú. Ẹ jẹ́ àṣẹ báyìí. Bí wọn náà bá níṣẹ́ kan tó wọ̀ lọ́kàn tó o fẹ́ là, tó o fẹ́ lu, wo ìránṣẹ́kùnrin yìí dáadáa, ó rí wípé nǹkan gbé nǹkan hànú, pẹ́pẹ́yẹ pọnmọ alárèéjàgbá. Tó o bá fọwọ́ kan òun rẹ báyìí, ó rí wípé àwọn ẹran tí ń bẹ ń bẹ, ó ń sọ fún ọ wípé o sì lè ṣe dáadáa, kẹ́ràn òun ó pọ̀ sí i. Bó ṣe rí nù. Kò wá sọ́nà kan tẹ̀dá gbà láyé tí ọ̀gbà níwọ̀nba àgbà tó ọ̀bá ti jalè ọ̀sẹ̀ só bẹ́ẹ̀ rí ọ̀bá tèèyàn bẹ́ẹ̀ jẹ́. Ẹjẹ́ tún wò Icebeat ṣẹ̀ ń bẹ̀ ń bẹ̀.
Ẹ̀rọ mo wà pẹ̀lú
Bẹ̀rẹ̀ tẹ́yìn fún ayé tí ń ṣiṣẹ́ yìí.
Láti 2016 ni mo ti wà lẹ́nu iṣẹ́ professionally.
2016. Ẹ kí làwọn àfojúrí yín láti 2016? What are those challenges? Kí làwọn nǹkan tí ẹ fojú rí, tẹ́ ẹ lọ tẹ́ ẹ bọ̀, tó ń fún yín ní dùnnú lórí iṣẹ́ yìí tàbí tó ń fún yín ní bànújẹ́ lórí iṣẹ́ yìí? Ẹ jẹ́ àjọ nà ń bẹ̀ẹ́.
Ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí àti kó iṣẹ́ jọ lẹ́yọ̀kan sí méjì, torí àwọn irinṣẹ́ wa as music producer ó wọ́n díẹ̀. So àwọn àtàdé wá láti trenches, ìwọ̀nba ní support tá a lè rí gbà látọ̀dọ̀ parents, torí kì í ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn lè ṣe fún wa lẹ́ẹ̀kan náà, torí owó yẹn pọ̀ díẹ̀. So bá a ṣe bẹ̀rẹ̀ sí ní kójọ lẹ́yọ̀ọ́yọ̀ nìyẹn díẹ̀díẹ̀ títí tó fi di odidi. Then number one challenge nìyẹn. Number two challenge, so láti jẹ́ kí àwọn èèyàn mọ̀, kí ìlú mọ̀ wá, ìyẹn náà kì í ṣe iṣẹ́ kékeré, challenge ńlá ni.
Ọ̀dà, báwo lẹ ṣe rìnrìn àjò yìí tẹ́ fi kó àwọn irinṣẹ́ yìí jọ? Ṣé ẹ lọ ṣiṣẹ́ níbìkan ni, àbẹ́ ẹ báyàn ṣiṣẹ́, àbẹ́ ẹ lọ oko ẹ dáko, àbí àwọn òbí yín náà ní wọ́n bá yín kó jọ?
Mumsy mi ló ra laptop fún mi ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. So àti orí laptop yìí mo ti ń ṣe beat tí mo ń tà fún àwọn artist. Owó yẹn díẹ̀ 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 là ń kójọ, là ń kójọ, tá a fi ra láti orí headphone sí orí speaker sí orí microphone, sound card, keyboard. As time goes on, a tún upgrade, a tún upgrade tí ta fi dé ibi tá a wà lẹ́nu.
Tọ, ẹ jẹ́ wò báyìí, ẹ pẹ̀lú ọjọ́ orí yín yìí, ẹ tẹ́ ẹ sì ti ní orí ọ̀fẹ́ láti nírú nǹkan báyìí, ẹ wá wò, kí ló dé tẹ́yìn ò fi wà lára àwọn ọmọ àwọn ọkùnrin tí wọ́n máa dúró lóríta, tí wọ́n máa tẹ̀míwọ́lẹ̀ kẹ́ kọjá, tí wọ́n máa jáde lọ sọ́tún, jáde lọ sósì, tí wọ́n máa gbé gbágbá wọn? Kí ló fún yín ní àfojúsùn pé ìfẹ́ dàbí àwọn arágbájá, àwọn tẹ̀mẹ̀dò?
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, ọ̀nà tí ènìyàn lélẹ̀, Ọlọ́run dẹ̀ bá wa fi àmì sí, àwọn òbí náà dẹ̀ tún support, so a lè yàyàkuyà àti ẹ̀gbọ́dọ̀ yá.
Ẹ wá já wò báyìí, níbi tẹ́ ẹ dé yìí, kí ni àfojúsùn yín gan-an wípé tó èmi náà fẹ́ dà báyìí, mo fẹ́ dà báyìí, mo fẹ́ dà, kí làfojúsùn yín lórí iṣẹ́ production yìí, wípé ẹ̀ ń produce orin? Kí làfojúsùn yín? Ṣé ẹ̀ ń produce orin nìkan ni àbẹ́yìn náà ń kọrin? Tó bá yẹ pé ẹ̀ ń kọrin, kí ni àfojúsùn yín tá à ń pè ní future side?
Mo ń kọrin, èmi fún ara mi olórin ni mí, mo ní orin ní orí all platform, so mo yẹ tún ṣe orin fún ọ̀pọ̀lọpọ̀ artists. Then èmi náà dẹ̀ tún wà into one or two businesses tó jẹ́ outside music, tí ò ṣe, tí ò wà pẹ̀lú orin. Mo ní business náà lọ́tọ̀.
Ẹ tún ní okòwò míì yàtọ̀ sí eléyìí tó yàtọ̀ sọ́nà orin yìí?
Bẹ́ẹ̀.
Ọmọ àlágbára á pọ̀ o. Ọ̀dà ẹgbẹ́ wò ó bóò lọ rẹ̀, àwọn èèyàn sọ pé ọ̀rẹ́ ó ṣe gbá kan, ó ṣàwo kan. Kí lẹ lè sọ nípa ọ̀rẹ́, nípa iṣẹ́ orin, kẹ́ ẹ wá fi compare pẹ̀lú àwọn tí ń bẹ lẹ́kọ̀ọ́, tí ń bẹ ńbàdàn, tí ń bẹ lákùrẹ́?
Ẹ ọ̀rẹ́ náà, ọ̀rẹ́ ò kéré náà, but àkókò ní gbogbo nǹkan. Ní ibi tí àwa ti bẹ̀rẹ̀ yìí, ọ̀rẹ́ fún wa ní àyè láti grow torí competition yẹn ò pọ̀ dáadáa ní bíbà, so àyè wà láti grow, but audience wa is nationwide, worldwide, so torí online tó ti wà á sìn, a lè target àwọn audience yẹn láì kúrò níbi tá a wà.
Ọ̀dà ẹ̀yà wò báyìí, tẹ́ ẹ bá fẹ́ kọ́ àwọn èèyàn ní iṣẹ́ gbígbórin jáde, píporin pọ̀ tá à ń pè ní olóòtú orin, bí oṣù mélòó, ọdún mélòó lèèyàn lè fi kọ́ ọ lọ́dọ̀ yín? Tó bá wá kọ́ ọ tán, kí làwọn nǹkan tí ó mọ̀ nígbà tó bá kọ́ ọ tán?
Èèyàn tó fẹ́ kọ́ iṣẹ́ yìí báyìí, mo tiẹ̀ mọ́ kọ́kọ́ recommend kó jẹ́ nǹkan tó wá láti inú ẹ̀, kó jẹ́ nǹkan tó fẹ́ ṣe. Then tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ ṣe ni, tó dẹ̀ ti mọ nípa sound, tó ti mọ nípa keyboard, tó ti mọ nípa key láti orí C lórí B, then láàrin oṣù 6 sí ọdún 1, ó máa mọ̀.
Tọ́.
Kò dẹ̀ lè mọ̀ tán, ó máa mọ̀ lọ ní, ó máa mọ̀ lọ ní.
Ẹni tí ó bá wá mọ kí ẹjẹ́ ọba tí ì mọ sound, tí ò tí ì mọ keyboard, tí ò tí ì mọ key lọ́tọ̀ọ̀tọ̀, kò lè kọ́ irú iṣẹ́ yìí yá àbí?
Èèyàn tí ò bá wà tune, tí etí ẹ̀ wà tune, for instance, èèyàn tó bá wà tune deaf, tó bá lóun fẹ́ kọ́ iṣẹ́ yìí, tí ò dẹ̀ ní talent ẹ̀ láti kó kétí ẹ̀ tún là, kó tún lè mọ̀, ó máa fẹ́ ju bí ọdún kan lọ. So kó tún wá lè bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ti ara ẹ̀, ó máa ọdún 2 sí 3. But èèyàn tó bá ti ní gbogbo talent yìí, tó dẹ̀ ti jẹ́ nǹkan tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, tó ti ń kọ orin bọ̀ tẹ́lẹ̀, tó ti jẹ́ nǹkan tó fẹ́ ṣe, tó ti jẹ́ ìlànà ẹ̀, láàrin oṣù 6 sí ọdún 1, wọn a máa ṣiṣẹ́ tiẹ̀.
Ọ̀dà, kó tó di pé mọ̀ gbé pè, ẹjọ́ ṣe é báyìí ní pápápá, yóò tó àwọn olórin mélòó tẹ́ ẹ ti ṣe bẹ́ẹ̀ tí ẹ ti bá gbórin jáde, tẹ́ ẹ ti produce orin fún? Yóò tó olórin mélòó?
Mo ti ṣe orin fún ọ̀pọ̀lọpọ̀ olórin ní ọ̀rẹ́ yìí àti ní Èkó kódà, àti ní àwọn artist tó wà ní abroad through online. Mo ti ṣe orin fún ọ̀pọ̀lọpọ̀. Mo ti ṣe orin fún Ọ̀tẹ́gà, mo ti ṣe orin fún Martin Skills àti àwọn olórin táwọn ìlú mọ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀.
Ọlágbára. Ẹjẹ́ lókè lọ́hùn náà, tá a bá padà dé, ká wá ṣe bẹ́ẹ̀, ká lè gbé pé àwọn èèyàn. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ológo nìyẹn yóò wà ń bẹ. Kí ló sọ ẹ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ ti láǹfààní láti máa pè wọlé báyìí. Nọ́mbà tẹ́ ẹ sì pè wọlé sí Náà ni yóò máa lọ lójú móhùnmáwòrán ilẹ̀ wò lójú móhùnmáwòrán yìí o. Ẹ pè kẹ́ ẹ jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat. Ẹ pè kẹ́ ẹ jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat. Icebeat, ẹ jẹ́ àtẹ̀wájú lórí àkókò wa. Àwọn tó bá fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá láǹfààní àti fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ̀yin náà jẹ̀bùn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé pé àkọ́kọ́ Icebeat. Ẹ̀ ló ṣọwọ́n yá.
Lọ́wọ́ yá.
Ẹsẹ̀ òdúró. Yes sir. Àmín o. Àmín. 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 Àmín o. Àmín o. Àmín. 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 Ẹ dákọ̀ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Láti ìpínlẹ̀ Niger. Icebeat ó ti ṣe bẹ́ẹ̀, ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat. Ẹ ṣeun bàbá wa o. Ẹ jẹ́ gbé kan sí i. Hello, hello, ṣọwọ́nyá o.
Bẹ́ẹ̀ni.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Arójọbẹ̀ láti Kwara ni.
Bàbá wa Rójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, ẹ bá ń gbàdúrà kan fún Icebeat.
Lágbára náà ò ní ṣìrìn.
Àmín.
Destiny tọ́lọ́ ní ọmọ ẹ, ọ̀tá ò ní bàjẹ́.
Àmín o, àmín o.
Tó bá wo wájú, olóore, tó bá wẹ̀yìn wò, aláàánú tẹ̀lé ọ.
Àmín o, àmín o, àmín o.
Tó bá wò sí, olùrànlọ́wọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Àmín o, àmín o.
Tó bá wọ̀ tún, àánú aláìlẹ́gbẹ́ tí Sólómọ́nì rí gbà, wàá rí gbà.
Àmín o, àmín o, ẹ ṣeun bàbá.
Iṣẹ́ tí ò ní tẹnu gbó.
Àmín o.
Ajínigbé ò ní rí ẹgbẹ́ o.
Àmín o, àmín o.
Àwọlé ọdún tuntun, ajínigbé ò ní rí ẹgbẹ́ lórúkọ Jésù.
Àmín. Bàbá wa Arójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat. Ẹ jẹ́ gbé kan sí sẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Hello. Ah, èyí ò ti lọ, èyí ò ti lọ. Ẹ kágbé kan sí àbí Icebeat, ṣé ẹni kó tó márùn ní àbí mẹ́ta péré ti tó? Torí àwọn èèyàn pọ̀ lórí ìlà yìí. Iye tí ẹ bá ní gbogbo ni o. Hello.
Hello, hello.
Kálá ń bá sọ̀rọ̀ láti bò?
Adéọlá láti Lọrin ni.
Kí lẹ pé ó kọ yín sà?
Adéọlá láti Lọrin ni.
Mr. Adéọlá láti Ìlọrin, ẹ bá ń gbàdúrà kan fún Icebeat.
Ẹjì lágbára náà wáyé òní ká o.
Àmín o.
Àjèjì àwọn ayé òní ká ọ lọ́kọ̀ Jésù.
Àmín, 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 àmín. Àmín.
Ọkọ̀ ayé òní bá o.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o, ẹ ṣeun.
Ọ̀pọ̀ ayé o, ọkọ̀ ayé òní bá ọlọ́kọ̀ Jésù.
Àmín o, àmín o. Ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat, ẹ ti jẹ ẹ̀bùn látọ̀dọ̀ Icebeat. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn látọ̀dọ̀ Icebeat, ẹ fi nọ́mbà yín àtorúkọ yín, ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tèmi. Nọ́mbà tèmi kì í ṣe nọ́mbà tó ń lọ yìí o. Nọ́mbà tèmi, nọ́mbà tèmi rèé. Ẹ kọ nọ́mbà tèmi lẹ̀: 08034865342, 08034865342. Icebeat, mo fẹ́ kó gba àwọn ọ̀dọ́ langba bíi tí báyìí, ẹ gbà wọ́n níyànjú, àti àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, ẹ gbà wọ́n níyànjú láàrin ìṣẹ́jú péréte.
Fún gbogbo èèyàn tó bá fẹ́ ṣe nǹkan tó dẹ̀ ti ní sí ọkàn, advice tèmi lélẹ̀: má give up, máa ṣe, máa ṣe. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe ní ayé, Ọlọ́run rí. So àsìkò ní gbogbo nǹkan, àsìkò tiẹ̀ náà ń bọ̀.
Àsìkò tiẹ̀ náà ń bọ̀. Ibo lẹ̀ ń ríra yín láàrin ọdún 5 sí 10 sísinsìnyí? Ibo lẹ̀ ń ríra yín? Ìpele wo lẹ ti ń ríra yín láàrin ọdún 5 sí 10 sásìkò tá a wà yìí?
Ní ọdún díẹ̀ sí àsìkò tá a wà yìí, mo ń wo ra mi láàrin àwọn top producer ní Nàìjíríà, top producers ní overseas. Mo ń wo ra mi pé mo máa gba Grammy.
Oh, ẹ gba Grammy.
Tó máa bá wọn top ṣiṣẹ́.
Icebeat lọ́rẹ̀, ẹ wò ó, ẹ máa ń dágbére fáwọn aráalé. Ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa káwọn aráalé ojú yín. Ẹ jókòó sẹ́ káwọn aráalé ojú yín. Ẹ bá ń dágbére fáwọn aráalé pé tí n bá tún pè yín lọ́jọ́ míì, ẹ wà sórí ètò yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀, ẹ ṣé gan. So tó bá di ọjọ́ mi, a tún máa pàdé ní orí ètò yìí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Òkun tó ti lọ. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ́ mi, apọ́nbẹ́pọ̀ representer, MC tó gba yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà oníjọba òfìjọba kingdom. Ẹ tún máa retí orin míì látọ̀dọ̀ Dókítà Ọlámídé. Ìkan sì tún bọ̀ látọ̀dọ̀ Dókítà Ọlámídé àti Arúgbó Ọjọ́. Ọjọ́ méjì tẹ́ ń retí àbí ẹ máa retí rẹ̀ ní kíni ẹnìkan lọ́dọ̀ wò ẹ mọ̀ wọ̀rí ẹ mọ̀ jẹ́ta tí ó bàjẹ́ lágbára Ọlọ́run. Sábà ló láyọ̀ Ọlámídé lórúkọ mi. Títí ọjọ́ náà jọ̀tá àjọ máa pàdé lórí ètò yìí ni a máa sọ fún yín pé ẹ fọwọ́ yín ṣiṣẹ́, ẹ sì máa gbàdúrà, nítorí àkókò tí Ọlọ́run yàn yóò ṣe bẹ́ẹ̀, yóò wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ní àyín, Ọlọ́run ni, kì í ṣèyàn. Àwọn tó mọ̀ ọ́ ṣe jù wá lọ ń bẹ̀. Bọ́lọ́run ọba wa bless ẹ, tí ọba ṣe bẹ́ẹ̀, tí ọba bùkún nǹkan kan náà ní ọba lọ́wọ́ ẹ. Títí ọjọ́ 8 ọ̀hún, ẹ máa yáṣẹ́, ẹ sì máa ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe jẹ́jẹ́ lásìkò pọ̀pọ̀ ṣìṣì ọdún yìí. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí rèé o: 08034865342. Ẹ gbọ́ dáadáa, 08034865342. Títí ọjọ́ 8, ó ṣe kíni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.